Eléyìí tún lágbára o. Ọwọ́ ti tẹ pásítọ̀ olùdásílẹ̀ Daddy G.O. Daddy G.O, ọwọ́ tẹ̀ ń lu Èkó. Kí ni Daddy G.O ṣe? Ta wá lè nìyẹn Ọlọ́run o. Daddy G.O tó ń gbé gbòógì olóró, tó ń gbé ráwọn ọmọ ìjọ tí ń halẹ̀ mọ́ wọn pé tẹ́ ẹ̀ bá gbé, nǹkan ń bẹ lórí yín o. Ọlọ́run gbọ́, ta lè nìyẹn Ọlọ́run. Ìròyìn eléyìí ó lágbára, ó wà interesting. Nílùú Èkó ni o, ọwọ́ tẹ Daddy G.O tí ń gbé gbòógì olóró. Bó o ló ṣe ṣe, bó o làṣírí ṣe tú, bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, gbogbo ẹ̀ ni mo ti ṣe kíni ni mo ti kó dé o lórí bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ rèé o. Bàbá kan tí wọ́n pè ní pásítọ̀ olùdásílẹ̀ bíṣọ̀ọ̀bù, ó mọ̀ lọ́wọ́ ti tẹ̀ ń lu Èkó. Bàbá bíṣọ̀ọ̀bù tó ti ń lọ bí ó ti lé, kódà ó ti lé ní ẹni 60 ọdún, ìyẹn ó ju ọmọ 60 ọdún lọ o, ìyẹn 60 years plus ní bàbá ọ̀hún. Ó lọ́wọ́ mọ̀ tẹ̀ nílùú Èkó. Bó lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, bàbá yìí ó la gbọ́ wípé ó ń ṣe kíni, ó ń ṣe agbódegbà, ìmọ̀ ń gbé egbòogi olóró jàǹjàǹjàǹjàǹ rá àwọn ọmọ ìjọ ẹ̀ wípé kí wọ́n máa gbé lọ o sílùú Èbó, kí wọ́n lọ máa tà á. Bó o wà lọ́wọ́ ṣe tẹ bàbá tó de sí pé bàbá ń kà bòròbòrò àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ẹ wò ó, mo ti kó dé, wọn yànnà náà fún wa lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹ wò ó, Daddy G.O tẹ́ ń wò rèé o, Daddy G.O. Ó ga. Ẹ wò ó, nílùú Èkó lọ́wọ́ àwọn agbófinró, àwọn NDLEA, lọ́wọ́ wọn ti tẹ bàbá kan o tó jẹ́ olùdásílẹ̀, ìyẹn General Overseer ìjọ tí wọ́n pè ní Seraphic and Sabbath Assembly tó wà nílùú Èkó. Ìlú Èkó ní agbègbè Ìjẹ̀ṣà, ibẹ̀ ni ilé ìjọsìn ọ̀hún wà o. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn àjọ NDLEA tí wọ́n ń rí sí àwọn tí wọ́n máa ń gbé egbòogi olóró tí wọ́n ń bàlú jẹ́, òun lọ́wọ́ wọn tẹ̀ o. Bó o ló ṣe ṣẹlẹ̀ gan, bó o ni wọ́n ṣe rí bàbá ẹni 50 ọdún lé ọ̀hún, bó o náà ṣe rí mú. Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni o, lọ́sẹ̀ tó kọjá yẹn, Sunday àná, lẹni tó jẹ́ agbẹnusọ àwọn àjọ NDLEA, alàgbà Babáfẹ́mi ló fọ̀rọ̀ síta o wípé bàbá kan tí wọ́n porúkọ ẹ̀ tí wọ́n pè ní bíṣọ̀ọ̀bù tó ní ìjọ tó dá ìjọ ọ̀lẹ̀, ìjọ Seraphic and Sabbath Assembly náà ní ọwọ́ tẹ̀. Bó ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní bàbá yìí wípé àwọn èèyàn méjì kan bíi mẹ́ta òun ló gbà síṣẹ́. Kódà wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀hún kì í ṣe ní kì í ṣàná, ṣùgbọ́n òkété padà bórù mọ́ bàbá lọ́wọ́. Wọ́n ní kí ni wọ́n ṣe gan-an, kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n lọ kó egbòogi olóró tó pọ̀ tó pọ̀ níye. Wọ́n wá kó sínú kẹ́ẹ̀gì epo, kẹ́ẹ̀gì epo pupa ni o, pẹ̀lú epo pupa wọ́n rọ́ sínú ẹ̀. Wọ́n wá láwọn ń gbé lọ sílùú Dubai. Àwọn arábìnrin tọ́rọ̀ ọ̀hún tó involve òun náà mọ̀ rèé o. Orúkọ general overseer àwọn kan tiẹ̀ ni wọ́n pè ní Nnodu Azuka Kenrick, òun náà pé. Bákan náà, ìkan nínú àwọn ọmọ ìjọ tó náà ń kẹ́kọ̀ọ́ Bíbélì, Emmanuel, wọ́n ló ń kẹ́kọ̀ọ́ Bíbélì ní Samantha Ìbàdàn, ìyẹn theological nílùú Ìbàdàn. Wọ́n ní ìyẹn náà jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ Bíbélì ńbẹ̀. Bákan náà, Udezuka Udoka, òun náà jẹ́, òun gangan ni agent wọn o. Bákan náà, Òyòyò Mary Ọbaṣì, wọ́n ní òun gangan ní ń gbé egbòogi olóró ọ̀hún lọ sílùú Dubai. Bó wà lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, wọ́n ní bí wọ́n ṣe dé airport tí wọ́n ń ṣe bí àyẹ̀wò díẹ̀díẹ̀ fún wọn ni wọ́n bá rí i pé àwọn ará bíi wọ́n lẹ́bọ lẹ́rù, wọ́n lẹ́bọ lẹ́rù, nǹkan kan ń bẹ nínú àwọn kẹ́ẹ̀gì tí wọ́n kó lọ́wọ́ yìí. Wọ́n ní kẹ́ẹ̀gì yìí ṣe epo pupa o. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí nìyẹn. Ẹ̀yin ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wo tú tí wọ́n pa o. Àdéta lè nìyẹn Ọlọ́run, bàbá tó ti lé lọ́gọ́ta ọdún, ẹ wá wò wọ́n o, ẹ wò bí wọ́n ṣe. Ẹ wá jẹ́ mọ́ ṣàlàyé ẹ̀ lọ fún yín o. Wọ́n ní Òyòyò Mary Ọbaṣì, òun gangan lọ́wọ́ tẹ̀ o. Wọ́n ní bọ́wọ́ ṣe tẹ̀ ẹ́ ló bá ń kà bòròbòrò pé ẹ wà, ẹ pa mí lé, ẹ mọ́ pa mí òde o. Ó ní kókè àtàwọn oríṣiríṣi nǹkan olóró táwọn gbé wọ̀nyí, Ó ní kì í sáwọn làwọn ní, àwọn ní bàbá àṣálẹ́, bàbá àṣálẹ́ àwọn sì rèé, olùdásílẹ̀ Daddy G.O ni. Wọ́n ní Daddy G.O ni wípé làwọn ará bíbá náà ṣe kéde náà ń kà bòròbòrò. Wọ́n ní kódà kó tó di pé wọ́n gbé iṣẹ́ ọ̀hún rán wọn o, ó ní àwọn ṣe bíi májẹ̀mú, covenant ń bẹ láàrin àwọn. Kódà wọ́n ní bàbá ṣèrúbọ, tó fi adìẹ tó fi ṣèrúbọ, tó sì gbàdúrà fáwọn wípé káwọn ó lè ṣàṣeyọrí nínú iṣẹ́ ibi tí wọ́n gbé lé àwọn lọ́wọ́ yìí. Wọ́n nígbà tí àwọn wá ṣe kínni, tí àwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn lọ, wọ́n lẹ́ni tó jẹ́ bí alàgàtà láàrin àwọn wípé ó sá lọ o, wípé ó ṣe kínni, ìgbé àfẹ́wé òun tètè nà án bẹ́. Wọ́n ní ṣùgbọ́n ọjọ́ Thursday tó kọjá lọ́wọ́ tẹ àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Nígbà tó sì wá di ọjọ́ Sátidé làwọn àjọ NDLEA náà bá ṣe kínni, náà bá gba ìjọ Sábàtì lọ o, assembly tó wà nílùú Ìjẹ̀ṣà. Wọ́n wà ní number 1 Sabbath Close, Ìjẹ̀ṣà, nípínlẹ̀ Èkó. Ibà ìlẹ́ tí wọ́n bá bàbá, wọ́n gbé bàbá tán ni nínú ilé ìjọsìn. Bàbá bá ń kàbùrù pé ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ẹ wá wò ó, oríṣiríṣi àwọn èèyàn tá a wá la fẹ́ pèlé nìyẹn Ọlọ́run. Ẹ̀yin ẹ wórí bàbá tó ti darúgbó tán yìí, tó náà sì tún lọ́wọ́ nínú kán máa gbé egbòogi olóró. Wọ́n wá sọ arábìnrin ọ̀hún kà bùrùbùrù. Kódà olówó tí wọ́n fóun pé kóun fi ṣiṣẹ́ ọ̀hún, ó ní ₦2 million ni. Ó ní ṣùgbọ́n ńgbà tí wọ́n rí i pé ìgbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ètò láti gbé sí ọ̀hún, ó lẹ́rù ń bà òun. Ó ní ṣùgbọ́n ńgbà tó ti wá rí pẹ́rù ń bà òun pé òun ò fẹ́ ṣe, ó ní náà bá halẹ̀ mọ́ òun wípé dandan ni o. Kódà wọ́n ní bàbá G.O yìí, wọ́n lẹ́ẹ̀mọ́ tí wọ́n máa ń pe gbòógì olóró tí wọ́n ń gbé ni. Wọ́n ní tó bá ń bára wọn chat, tìyẹn ni pé tó ń bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp, wọ́n ní rice àti Bible òun ni wọ́n máa ń pè o. Wọ́n lò ní bàbá yìí máa ń refer sí o. Wọ́n ní tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń bára wọn sọ̀rọ̀, tí bàbá bá ti sọ pé rice, ice àti Bible, wọ́n ní ó ti yé wọn pé orúkọ tí wọ́n kò di gbogbo àwọn nǹkan olóró tí wọ́n máa ń gbé nìyẹn. Ẹ̀yin ẹ wá wò ó, àwọn èèyàn sì wà nù ilé ìjọsìn bàbá eléyìí náà, tó náà sì ń sọ wípé ènìyàn Ọlọ́run lòun. Àní ta lè nìyàn Ọlọ́run? Ta lè nìyàn Ọlọ́run? Bàbá arúgbó tó náà ń ṣe kí n tó tún jẹ́ Daddy G.O, there is God. Ọlọ́wọ́ mọ̀ rẹ́ jọ́dá o. Tó náà wá ṣe kí ni, tó náà lọ́wọ́ nínú egbòogi olóró. Àní kọ́lọ́n kó máa ṣe kí ni, kó máa kó wa yọ ni o. Ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n ti kó wọn. Kódà wọ́n ń wò ní hànhàn. Àti bàbá ṣe bẹ́ẹ̀ rí bàbá náà bó ṣe ranjú kan. Ó lágbára. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ṣí ẹ o. Ọwọ́ tẹ Daddy G.O nílùú Èkó tó ń gbé gbòógì olóró. Ọwọ́ tẹ ní bàbá bá ń kà bòròbòrò pé ẹ dákun. Ṣẹ́yìn náà ti rí, ẹ ti rí bàbá. Bàbá ń wówó ni. Ẹ bá wa pín kó dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa bó ṣe ń lọ ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.